Ẹ pe orúkọ Jésù ní ìgbà ẹyọ kan.
Call the name of Jesus one time and say, God,
Ẹ sọ fún Ọlọ́run wípé Olúwa, ibi tí ìṣòro ayé mi kù sí, Olúwa jẹ́ tó kù sí,
where my problem lies, where the rest of my problem lies, let there be an end to it.
Olúwa jẹ́ kó pin ó dé balẹ̀ yìí. Ìṣòro ayé mi, wàhálà ayé mi, ìdààmú ayé mi, ibi tó kù sí, Ọlọ́run fi òpin sí lẹ́nu.
My problem, my worry, my tribulation, wherever it remains, put an end to it.
Ẹ jẹ́ gbóhùn sókè orí àdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Ní orúkọ Jésù, Olúwa, ibi tí ìṣòro ayé mi kù sí. Olúwa ò jẹ́ ó dé bá mi lórúkọ Jésù.
Jesus. Jesus.
Olúwa, ibi tí ìṣòro ayé mi kù sí, Olúwa jẹ́ kó dé bá mi lórúkọ Jésù. Olúwa jẹ́ kí òpin dé.
Ibi tí ìṣòro ayé mi kù sí,
Where the remaining of my problem lies, I'm talking about calamity.
ibi tí ìdààmú kù sí, ibi tí wàhálà kù sí, ibi tí ogun ọ̀tá kù sí.
Where those worries are, where the warfare of the enemy is.
Olúwa láàárọ̀ yìí, Olúwa yanjú ẹ̀.
Tonight, Lord, resolve it.
Ní òwúrọ̀ yìí, Olúwa yanjú ẹ̀.
This morning, resolve it.
Ọlọ́run bá mi yanjú ẹ̀.
Resolve it this morning.
Ibi tí ìṣòro ayé mi kù sí, ibi tí wàhálà kù sí, ibi tí ìdààmú kù sí, Ọlọ́run fi òpin sí láàárọ̀ yìí.
When my problem remains, when issue remains for me, where my worries are, put an end to it.
Lánújẹ́ àjọ gbàdúrà yẹn. Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Jẹ́ alanu ká gbàdúrà.
Let's open our mouth and pray.
Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́.
When you start, it's not easy.
Ẹni tó forí tì dópin ní Bíbélì ni a ó gbà là.
But when you wait to the end, the Bible says the person will be rewarded.
Wo bí jẹ́ alanu ká gbàdúrà.
Let's open our mouth and pray.
Èní ni Ọlọ́run dé àdúrà ọjọ́ mẹ́ta wa ní adé.
Today, God crowns the prayers of 3 days.
Ẹ lanu ẹ gbàdúrà yẹn.
Let's pray, beloved.
Olúwa lẹ́yìn ìpàdé tó ń parí lẹ́nu, ìyanu tí ó bẹ̀rẹ̀ láyé.
After this program today, let me see wonders in my life.
Olúwa bí ìpàdé bá ti ń parí, mú mi wọnú ìyanu tí mi ò lérò lọ.
As this program is ending, take me into unexpected wonders.
Mú mi wọnú ìbùkún tí mi ò lérò lọ.
Take me into unexpected blessings.
Jẹ́ kí n rí ojú rere.
Let me see your favor.
Jẹ́ kí n rí àánú wọ Ọlọ́run.
Let me see mercy.
Ẹ jẹ́ gbóhùn sókè ó yá àdúrà.
In the name of Jesus.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Jẹ́ alanu jẹ́ àgbàdúrà yẹn ni. Olúwa bá ti ń parí ìpàdé àdúrà yìí, lónìí, Olúwa jẹ́ kí n wọnú ìbùkún lọ.
As we are ending this program, let me go into your blessing.
Jẹ́ kí n wọnú ìtẹ̀síwájú lọ.
Let me go into prosperity.
Jẹ́ kí n wọnú oríire lọ.
Let me go into success.
Jẹ́ kí n wọnú ọrọ̀ rẹ lọ.
Let me go into wealth.
Jẹ́ kí n wọnú ògo lọ.
Let me go into glory.
Ibi tí mi ò lérò, ìyanu jẹ́ kó dìde fún mi bẹ̀.
Where I don't expect. Let wonders arise.
Lórí ọmọ jẹ́ kí n rí ìyanu.
Let me see wonder.
Lórí aya jẹ́ kí n rí ìyanu.
On my children, my wife, let me see wonder.
Lẹ́nu iṣẹ́ jẹ́ kí n rí ìyanu.
Let me experience wonder my job.
Lórí ìdáwọ́lé jẹ́ kí n rí ìyanu.
Let me experience wonder everything.
Ní ọ̀nà gbogbo jẹ́ kí n rí ìyanu.
In my ways, let me experience wonder, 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 wonder.
Jẹ́ kí n rí ìyanu. Jẹ́ kí n rí ìyanu. Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Ẹ gbàdúrà yìí pé gbogbo ẹni tó rán sí mi bí olóore lẹ́yìn ìpàdé àdúrà yìí, Olúwa jẹ́ kí gbogbo wọn ó jíṣẹ́ fún mi.
Pray that everyone you send to me as my helper, after this program, let them deliver their message.
Gbogbo àwọn tó rán sí mi bí olóore bí aláàánú lẹ́yìn ìpàdé àdúrà yìí, Olúwa jẹ́ kí wọ́n ó jíṣẹ́ fún mi.
All those that you send to me as my helper and my benevolent one, after this program, let them deliver their message.
Ẹ jẹ́ gbóhùn sókè ó yá àdúrà.
Jésù. Ní orúkọ Jésù.
Gbogbo ẹni tó rán sí mi lẹ́yìn ìpàdé àdúrà yìí bí olóore bí aláàánú, Olúwa jẹ́ kí wọ́n jíṣẹ́ fún mi.
Every helper to my life, every helper to my life, oh Lord, let them deliver their message.
Gbogbo àwọn ènìyàn tó rán sí mi, Ọlọ́run jẹ́ kí wọ́n jíṣẹ́ fún mi.
Let them deliver their message. All my helper, all my benevolent to my life, to my wife, oh my God, let them deliver their message graciously and gracefully, gloriously and gracefully, all over the world, all over the world, all over the world.
Ẹ̀yàkẹ́yà tó wù kó lè jẹ́ níbi gbogbo ní gbogbo àgbáyé, gbogbo ẹ̀ tó rán sí ayé mi, tó rán sí ilé mi, tó rán sí ìrìn àjò mi, tó rán sí àwọn ọmọ aya mi, lórúkọ Jésù, Olúwa jẹ́ kí wọ́n jíṣẹ́.
All the people you send to my life, to my journey, to my reality, God, to my wife, to my children, let them deliver.
Olúwa jẹ́ kí wọ́n jíṣẹ́.
Let them deliver, my God.
Ọlọ́run jẹ́ kí wọ́n jíṣẹ́.
Let them deliver.
Olúwa jẹ́ kí wọ́n jíṣẹ́.
They must deliver.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á gbé ọwọ́ wa méjèèjì sókè.
Let's raise both of our hands.
Olúwa láti ọ̀run wá,
Lord from heaven,
fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́.
put the letter of joy in my hand.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí, lẹ́tà àṣeyọrí, Olúwa fi lé mi lọ́wọ́.
After this program, the letter of success, put it in my hand.
Ẹ jẹ́ ká gbóhùn sókè orí àdúrà.
In the name of Jesus.
Olúwa lẹ́yìn ìpàdé àdúrà yìí, Olúwa fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́.
After this program, put the letter in my hand.
Fi lẹ́tà ayọ̀ lé aya mi lọ́wọ́.
The letter of joy, hand it over to me.
Fi lé àwọn ọmọ mi lọ́wọ́.
Hand it over to my children.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí, jẹ́ kí n gba lẹ́tà ayọ̀.
After this program, let me receive letter of joy.
Àtèmi àti ẹbí mi, Olúwa jẹ́ ká gba lẹ́tà Lẹ́tà ìṣẹ́gun.
Me and my family, Us receive a letter of joy, letter of victory.
Olúwa fi lé wa lọ́wọ́.
Give it to us.
Jẹ́ káwa ó gba lẹ́tà ayọ̀.
Let us receive the letter.
Àtèmi àti ilé mi, a ó gba lẹ́tà ayọ̀.
Me and my family receive letter.
Lórúkọ Jésù, a ó gba lẹ́tà ìṣẹ́gun.
We will receive letter of victory.
A ó gba lẹ́tà ìṣẹ́gun.
Letter of victory.
A ó gba lẹ́tà ìṣẹ́gun.
Letter of victory.
Olúwa fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́.
Give us the letter of joy.
Fi lẹ́tà ayọ̀ lé mi lọ́wọ́.
Letter of joy.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ kọ́wọ́ yín sílẹ̀ yín àyànfẹ́.
You can put down your hands.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let them,
Gbogbo àwa tá a jọ ń gbàdúrà láti ìjẹta.
all of us that we have been praying,
Tá a bá ríbi tí ogun sá pamọ́ sí nínú ìrìn àjò ẹnikẹ́ni nínú wa, Ọlọ́run kó lọ ṣẹ́gun náà fún wa.
wherever the warfare is hiding in our journey, God should go and conquer the warfare.
Gbogbo àwa tá a ti ń jọ ń gbàdúrà láti ìjẹta, ibi tí ogun sì sá pamọ́ sí, ibi tí bàtà ti ń ta ẹnikẹ́ni wa lẹ́sẹ̀, Olúwa kó lọ ṣẹ́gun fún ẹnìkọ̀ọ̀kan wa.
All of us that we are praying together, wherever the warfare is hiding, wherever the shoe pinches us, Lord should come and give us victory.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus. God, wherever the shoe pinches, as we are all praying, oh God, since 2 days ago, wherever the warfare remains, Lord, today, I beg of you, remove that problem.
Gbogbo àwa tá a jọ gbàdúrà láti ìjẹta, gbogbo ibi tí ogun sì kù sí, Olúwa ṣẹ́gun náà wọlé. Olúwa bá wa ṣẹ́gun náà wọlé. Olúwa bá wa ṣẹ́gun náà wọlé.
Conquer that problem to the ground.
Olúwa bá wa ṣẹ́gun náà wọlé.
Conquer that problem. Conquer it.
Ọlọ́run bá wa ṣẹ́gun náà wọlé.
Conquer that problem.
Olúwa bá wa ṣẹ́gun náà wọlé.
Oh God, conquer the problem.
Olúwa bá wa ṣẹ́gun náà wọlé.
Conquer the problem.
Olúwa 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 bá wa ṣẹ́gun náà wọlé.
Conquer the problem, oh God.
Olúwa ṣẹ́ wọlé.
Conquer it. Conquer it.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
We are going to tell God
Ìrètí ẹnìkọ̀ọ̀kan wa ń retí.
every goodness we are expecting.
Gbogbo àwa tá a jọ gbàdúrà láti ìjẹta, ìrètí ẹnikẹ́ni inú wa ń retí.
All of us that we have been praying together, all the goodness we are expecting, the Lord should take the goodness for us.
Olúwa kó gba ire náà fún wa. Pẹ̀lú ìrọ̀rùn k'Olúwa kó fi lé wa lọ́wọ́.
With comfort and ease, get it for us, O God.
Ayọ̀ tá à ń retí, Ọlọ́run kó fi ayọ̀ náà lé wa lọ́wọ́.
The joy we are expecting, God should give us that joy.
Ẹ jẹ́ ká gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus. In the name of Jesus.
Ayọ̀ tí ẹnìkọ̀ọ̀kan wa ń retí, Olúwa mú ayọ̀ náà gbà lé wa lọ́wọ́.
The joy we are all expecting, give us that joy.
Gbogbo àwa tá a ti jọ ń gbàdúrà láti ìjẹta, ohun ayọ̀ tá a ti ń retí, Olúwa gbà lé wa lọ́wọ́.
All of us that we are praying, all the joy we are expecting, give us that joy.
Ọlọ́run fi wọ́n fún wa.
Give us the joy.
Ọlọ́run fi lé wa lọ́wọ́.
Put it in our hand.
Ọlọ́run gbà lé wa lọ́wọ́.
Put it in our hand.
Gbogbo wa láti ìjẹta tá a ti ń ké pè ọ́, gbogbo ire tá a ń retí, Olúwa fi lé wa lọ́wọ́.
As from 2 days ago, that we have been shouting and calling upon you, all the goodness we are expecting, give it to us.
Olúwa fi lé wa lọ́wọ́.
Give it to us, O God.
Olúwa fi lé wa lọ́wọ́.
Give it to us, O God.
Jésù Olúwa wa.
In Jesus' name, amen.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni nínú wa tó dá ọjọ́ ayọ̀ síwájú, ọjọ́ ayọ̀ yẹn, Olúwa jẹ́ kó kò láyọ̀.
Let's tell God, anyone among us that assign a day of joy ahead, the day of celebration, let it happen joyfully.
Bàbá ní ọ̀tákọ̀tà tó ń palẹ̀ mọ́ di ọjọ́ ayọ̀ tí ẹnikẹ́ni ń retí, gbogbo ọ̀tá náà Olúwa fi wọ́n pamọ́.
Any enemy that is preparing against our day of celebration, all the enemies should be hidden.
Ọjọ́ ayọ̀ náà Olúwa jẹ́ kó kò láyọ̀.
God should glorify that day for us.
Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà.
In the name of Jesus, Lord, we pray every one of us that has a day of celebration ahead, let it be gracious.
Gbogbo ẹni tó ní ọjọ́ ayọ̀ níwájú, Ọlọ́run ọjọ́ ayọ̀ náà jẹ́ kó kò láyọ̀.
Let it be gracious.
Ọjọ́ ayọ̀ kò ní di ọjọ́ ìbànújẹ́.
Let it happen. That day will not be a day of evil.
Gbogbo ọjọ́ ayọ̀ tẹ́yìn ọmọ Ọlọ́run dá síwájú, Olúwa ya ọjọ́ náà sí mímọ́.
That day will not be a day of sadness. That day will not be a day of problem.
Olúwa ya ọjọ́ náà sí mímọ́.
The Lord will sanctify that day.
Ọjọ́ ayọ̀ yóò kò láyọ̀.
The Lord will sanctify that day.
Lórúkọ Jésù yóò kò láyọ̀.
The day of celebration will come.
Ọjọ́ ayọ̀ yín yóò kò láyọ̀.
Your day of celebration will come.
Gbogbo ọjọ́ ayọ̀ tẹ́ ẹ dá síwájú, ẹ̀yin ọmọ Ọlọ́run alààyè, ọjọ́ ayọ̀ náà yóò kò láyọ̀.
Your day of celebration will come. Everyone here, your day of celebration will come.
Kò ní di ọjọ́ ẹkún, kò ní di ọjọ́ ọ̀fọ̀, kò ní di ọjọ́ ìbànújẹ́.
It will not be a day of problem. It will not be a day of sorrow. It will not be a day of problem.
Èṣù ò ní bá yín palẹ̀ mọ́, òkùnkùn ò ní bá yín palẹ̀ mọ́.
The devil will not come there. The enemy will not join you to celebrate.
Tá a bá ní ọ̀tàkọ́tà èyí tó fẹ́ gbógun lọ́jọ́ ayọ̀ yín, irú ọ̀tá bẹ́ẹ̀, Olúwa fi wọ́n pamọ́.
Any enemy that want to wage war on the day of joy, such enemy, put them aside, hide them.
Olúwa fi wọ́n pamọ́. Olúwa fi wọ́n pamọ́.
Enemy to hide you.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ìbànújẹ́ tó máa ń ṣẹlẹ̀ kí ọjọ́ ayọ̀ èèyàn ó tó dé,
Let's tell God that calamity that happened before that precede your day of celebration, that calamity will not happen to you and me.
lórúkọ Jésù kò ní dé bá ẹnìkankan nínú wa. Ìbànújẹ́ tó máa ń ṣẹlẹ̀ kí ọjọ́ ayẹyẹ ènìyàn tó dé, tí ẹnìkẹ́ni nínú wa kò ní í ṣẹlẹ̀.
The calamity that will happen that precede the day of celebration, it will not happen to any of us.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus, I pray today, calamity will forbid you.
Gbogbo tá à ń pè ní ìbànújẹ́ tó máa ń ṣẹlẹ̀ kí ènìyàn tó ṣe nǹkan ayẹyẹ, lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa.
Calamity will forbid you. Those calamity that happen that precede the day of celebration, it will not happen to you, it will not happen to me.
Kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa.
It will not happen to our wife, it will not happen to our children.
Ẹnikẹ́ni nínú wa, ìbànújẹ́ tó máa ń ṣẹlẹ̀ síwájú ọjọ́ ayọ̀, lórúkọ Jésù kò ní dé bá ẹnikẹ́ni nínú wa.
None of us, none of us. Calamity that happens prior to the day of joy, it will not happen to us in Jesus' name.
Jésù Olúwa wa.
Amen.
Lẹ́yìn ọjọ́ ayẹyẹ tàbí ọjọ́ ìyanu ẹnìkọ̀ọ̀kan wa, Ìbànújẹ́ má jẹ́ ó tẹ̀lé ìyanu wa.
After the Your celebration, calamity will not follow.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus, we pray after our day of celebration, calamity will not follow.
Ìbànújẹ́ má jẹ́ ó tẹ̀lé ọjọ́ ayọ̀ wa.
Calamity will not follow. Calamity will not follow.
Ọjọ́ ayọ̀ wa, ìbànújẹ́ ò ní tẹ̀lé.
Calamity will never follow our day of celebration.
Ọ̀fọ̀ ò ní tẹ̀lé.
Death will not follow it.
Ẹkún ò ní tẹ̀lé.
Cry will not follow it.
Lórúkọ Jésù, lẹ́yìn ọjọ́ ayọ̀ wa, a ò ní rí ìbànújẹ́.
In the name of Jesus, after our day of celebration, we will not see problem.
A ò ní rógun ọ̀tá.
We will not experience warfare.
A ò ní rógun ọ̀tá.
We will not experience warfare.
A ò ní rógun ọ̀tá.
We will not experience warfare.
A ò ní rógun ọ̀tá.
We will not experience warfare of the enemy.
A ò ní rógun òkùnkùn.
The warfare of darkness.
A ò ní rí ìbànújẹ́.
Warfare of calamity will not be our portion.
Jésù Olúwa wa.
Amen.
Bíbélì wípé wọ́n fi ọfà sùn ní ojú ọ̀sán.
The Bible says that is, they put the arrow to the bow.
Wọ́n ń dúró láti ta sí olódodo.
They are waiting to fire the arrow to the righteous.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Bíbélì wípé Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí.
The Bible says the Lord should wage war against those that wage war against me.
Olúwa, lẹ́yìn ìpàdé àdúrà yìí, ẹni bá lòun ó ta mí lọ́fà, Olúwa jẹ́ ó tara ẹ̀ lọ́fà.
After this prayer meeting, anyone that want to send arrow to me, let them hit the arrow themselves.
Ẹni bá lòun ó gbógun tì mí, tó lòun ó gbógun ti ìgbéyàwó mi, tó lòun ó gbógun ti ìdáwọ́lé Olúwa fúnra rẹ̀ gbógun tì í.
Anyone that want to wage war against me, they want to wage war against my marriage, they want to wage war against my success. By yourself, let them wage war against themselves.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus, anyone that want to wage war against me, after this prayer meeting, anyone that want to send arrow to me, let their arrow go back to them.
Olúwa, lẹ́yìn ìpàdé àdúrà yìí, ẹni bá lòun ó ta mí lọ́fà, Olúwa jẹ́ ó tara ẹ̀ lọ́fà. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ máa bá wọn gbà bẹ́ẹ̀ tí ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Pray, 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 pray.
Bẹ́ẹ̀ tí ṣiṣẹ́ yìí náà máa gbàdúrà.
As you are doing it, pray.
Ẹnikẹ́ni tó bá lòun ó ta mí lọ́fà lẹ́yìn ìpàdé àdúrà yìí, yóò tara ẹ̀ lọ́fà.
Anyone that want to give me arrow, they want to shoot arrow to me. Let the arrow go back to them.
Ẹni bá gbógun ti ilé mi, Olúwa gbógun tì í.
Anyone that wage war against my family, let the arrow go back to them.
Olúwa gbógun tì í. Olúwa jà fún mi. Olúwa jà fún mi.
Lord, fight for me.
Olúwa jà fún mi.
Lord, fight for me.
Jà fún ẹbí mi.
Fight for my wife.
Jà fún ilé mi.
Fight for my house.
Jà fún àwọn ọmọ mi.
Fight for my children.
Jà fún aya mi.
Fight for my wife.
Olúwa jà fún mi.
Fight for me.
Olúwa jà fún mi.
Fight for me.
Olúwa jà fún mi.
Fight for me.
Tilé tilé jà fún mi.
With my household.
Tọmọtọmọ jà fún mi.
Jesus, fight for me.
Tẹbí tará jà fún mi.
Fight for my life.
Jésù Olúwa wa.
In Jesus, amen.
Bíbélì wípé kí wọn kí ó dààmú.
The scripture says, let them be troubled.
Ẹ gbàdúrà gbogbo ẹni tó fẹ́ kí n dààmú.
Anyone that want to trouble my life, let them be troubled.
Kí wọn kí ó dààmú. Àwọn tó ń wá ìfarapa.
Those that they want me to be hurt, they want me to be injured.
Gbogbo ẹni tó ń wá ìfarapa mi, tó ń fẹ́ ìfarapa ilé mi, Olúwa sọ wọ́n sínú ìdààmú.
People that want my injury, throw them into problem.
Olúwa má jẹ́ n farapa.
I must not be injured.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus, Lord, I beg of you, anyone that want to create injury in my life, anyone that want to bring mortality into my life, as you are doing, pray, pray, pray.
Olúwa má jẹ́ n farapa. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn, ẹ máa gbàdúrà náà. Bẹ́ẹ̀ tí ń ṣiṣẹ́, ẹ máa gbàdúrà. Má jẹ́ rí ìfarapa.
I must not be hurt.
Ẹni tó ń wá ìfarapa, Olúwa jẹ́ sínú wàhálà.
Anyone wants me to hurt, let them be in problem.
Dójú tì wọ́n, Olúwa.
Fight them, oh God.
Dójú tì wọ́n.
Put them to shame.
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 Dójú tì wọ́n.
Anyone that want to put them to shame.
Dójú tì wọ́n. Ẹni tó ń wá ìfarapa, tó ń fẹ́ ìfarapa àwọn ọmọ, Olúwa bá mi dójú tì wọ́n.
Who that want me to be hurt, they want me to be in trouble. Oh God, oh, put them to shame.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà pé ogun tó o ti bá mi ṣẹ́ láyé, má jẹ́ ogun yẹn ó gbé mímọ́.
Amen. Let's pray. The warfare you have conquered for me, don't let it rise up again.
Àṣẹ wọlé ní kò ṣẹ́.
Let it be totally conquered.
Àṣẹ wọlé ní kò ṣẹ́.
Let it be totally conquered.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus, all the warfare that you have, all the warfare you have conquered for me, oh Lord, conquer it to the ground.
Ogun tó o ti bá mi ṣẹ́, Olúwa ṣẹ́ wọlé. Má jẹ́ ó gbérí láéláé mọ́.
Conquer it to the ground.
Àṣẹ wọlé ní kò ṣẹ́ fún mi.
Conquer it to the ground. All the warfare that you have conquered for me, conquer it to the ground.
Olúwa ṣe ní àṣẹ wọlé. Ogun tó o ti ṣẹ́ fún mi, má jẹ́ ó gbérí láéláé mọ́.
Conquer it to the ground. He must not rise again.
Olúwa ṣe ní àṣẹ wọlé.
He must not rise again.
Olúwa ṣe ní àṣẹ wọlé.
He must not rise again.
Olúwa ṣe ní àṣẹ wọlé.
He must not rise again.
Jésù Olúwa wa.
Amen.
Ṣé o rí àdúrà mẹ́ta tó kù yìí?
The remaining three prayer you want to pray, you have to move here and there.
Mi ò fẹ́ kó o dúró lójú kan gbà. Wàá kúrò láyìíká.
Leave your vicinity.
Torí pé bíbá ìtóbi mọ́mọ́ ká pọ̀ gan.
I know we are many.
Ẹ bẹ̀rẹ̀ sí rìn káàkiri.
Move around.
Olúwa, gbogbo ibikíbi tí n bá rìn
Everywhere I go to for the rest of this year, let your protection be upon me.
lẹ́yìn tó kù kọ́ mi parí, ààbò ìwọ Ọlọ́run tí ó dájú lórí. Olúwa jẹ́ káàbò dájú.
Let your protection be upon me.
Gbogbo ibikíbi tí n bá lọ, gbogbo ibikíbi tí n bá rìn, ààbò ìwọ Ọlọ́run, Olúwa jẹ́ ó wà lórí èmi àtìlẹ́.
Wherever I go, wherever I move to, protection of God, let it be upon me.
Ẹ jẹ́ gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus.
Gbogbo ibikíbi tí n bá rìn sí lẹ́yìn tó kù kọ́dún ìparí, ààbò ìwọ Ọlọ́run, ààbò ìwọ Ọlọ́run, ààbò ìwọ Ọlọ́run jẹ́ kó wà
Lord, I pray everywhere I go to, me, my wife, my family, the protection of you, God, protection of God, Protection of God, let it be upon me.
Ààbò ìwọ Ọlọ́run.
Protection of you, God, let it be upon me.
Olúwa jẹ́ ó wà lórí mi. Jẹ́ kó wà lórí ilé mi.
Protection of God, let it be upon me.
Jẹ́ kó wà lórí ẹbí mi. Jẹ́ kó wà lórí gbogbo ẹ̀yin ènìyàn.
Protection of God, be upon my family.
Gbogbo ibikíbi tí ń bá rìn sí. Olúwa jẹ́ ká ààbò wà lórí mi.
Be upon me, be upon me.
Ààbò ìwọ Ọlọ́run.
Protection of you, God, be upon In Jesus' name we are praying.
Jẹ́ kó wà lórí mi. Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run.
You are going to tell God.
Má dúró lójú kan, máa rìn káàkiri.
Please try to move around.
Gbogbo ibikíbi tí ń bá rìn sí.
Everywhere I move to, for the rest of this year, let me see mercy of God.
Lẹ́yìn tó kù kọ́dún ìparí. Jẹ́ kí n bá àánú pàdé. Jẹ́ kí n bá àánú pàdé.
Let me meet your mercy.
Gbogbo ibi tí ń bá rìn sí.
Wherever I walk to, let me obtain mercy.
Jẹ́ kí n rí àánú gbà. Ó yá àdúrà.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Lord, I pray.
Gbogbo ibikíbi tí ń bá rìn sí.
Wherever I go, let me obtain mercy.
Lẹ́yìn tó kù kọ́dún ìparí. Olúwa jẹ́ kí n rí àánú.
Let me obtain mercy.
Jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run.
Let me receive mercy.
Àánú ni mo béèrè.
Mercy of God.
Àánú ni mo fẹ́.
I want mercy.
Olúwa jẹ́ kí n rí àánú gbà.
Let me receive your mercy.
Ọlọ́run jẹ́ kí n rí àánú gbà.
Have mercy on me.
Níbi gbogbo jẹ́ kí n rí àánú.
Wherever I go to, let me receive mercy.
Ní ọ̀nà gbogbo jẹ́ kí n rí àánú. Olúwa jẹ́ kí n rí àánú gbà.
Let me receive mercy.
Gbogbo ibikíbi tí n bá lọ.
Wherever I go to, let me receive mercy.
Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà.
Let me receive mercy.
Olúwa jẹ́ kí n rí àánú gbà.
Let me receive mercy.
Àánú ni mo béèrè fún. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí n rí àánú gbà.
Let me receive mercy.
Gbogbo ibikíbi tí n bá lọ.
Where I go, for the rest of this year, let me receive mercy.
Ní ètò kọ́dún ìparí. Jẹ́ kí n rí àánú gbà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká gba àdúrà ẹyọ kan yìí sí.
Let's render this one prayer.
Ẹ jẹ́ ká gbàdúrà kan yìí sí.
Let's render this one prayer.
Ẹ sọ fún Ọlọ́run.
Let's tell God, God,
Olúwa jẹ́ kí n ní àṣeyọrí.
let me have what you call success.
Àṣeyọrí.
What you call success.
Olúwa jẹ́ kí n láṣeyọrí.
Let me be successful
Kí ọdún yìí tó parí.
before the end of this year.
Jẹ́ kí n ní àṣeyọrí.
Let me be granted success.
Níbi gbogbo jẹ́ kí n láṣeyọrí.
In all ways, let me have success.
Ẹ jẹ́ ká gbóhùn sókè ó yá.
In the name of Jesus. In the name of Jesus.
Ọdún ìparí.
For the rest of this year, let me be granted success.
Olúwa jẹ́ kí n ní àṣeyọrí. Olúwa jẹ́ kí n láṣeyọrí.
I want success.
Jẹ́ kí n ní àṣeyọrí.
I want success.
Tọmọtọmọ jẹ́ ká láṣeyọrí.
I want success.
Tilétilé mi jẹ́ kí n láṣeyọrí.
My family wants success.
Tẹbítẹbí jẹ́ kí n láṣeyọrí.
My household wants success.
Jẹ́ kí n ní àṣeyọrí.
Let me have success.
Tọmọtọmọ jẹ́ kí n ní àṣeyọrí.
Let me have success.
Olúwa jẹ́ kí n ní àṣeyọrí.
Give me success.
Èmi yóò ní àṣeyọrí.
I will be granted success.
Gbogbo ibikíbi tí n bá lọ.
Wherever I go to, I will have success.
Èmi yóò ní àṣeyọrí. Tẹbítẹbí mi.
I will have success.
Tilétilé mi.
Give me success.
Màá ní àṣeyọrí.
Give us success.
Màá ní àṣeyọrí.
I will be successful.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Àwa yóò ní àṣeyọrí.
I will be successful.
A ó ní àṣeyọrí.
In the name of Jesus.
A ó ní àṣeyọrí.
We will be successful.
Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa.
Accept our thanksgiving.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanksgiving. Amen.
Olúwa gba ìyìn wa.
Thank you. Amen.
Lórúkọ Jésù ní gbogbo ọ̀nà jẹ́ ká ní àṣeyọrí.
In the name of Jesus, we will have success. Amen.
Jẹ́ ká ní àṣeyọrí.
We will have success.
Gbogbo olóore wa.
Amen. All our benevolent ones, all our helpers, wherever they are, in the name of Jesus, the Lord will send them to us.
Gbogbo aláàánú wa. Níbikíbi tí wọ́n wà. Lórúkọ Jésù. Olúwa rán wọn sí wa. A dúpẹ́ gbogbo ògo fún Jésù Olúwa wa.
Thank you, Jesus. Amen. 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 In Jesus' name.
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ kí á jókòó ẹ̀yin ọmọ Ọlọ́run.
Brethren, may we be seated in the presence of the Lord.
Èní ni ọjọ́ kẹta ìpàdé yìí.
Today is the third day of this program.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti bá wa ṣe láti ìjẹta wá.
We thank the Heavenly Father that has been helping us since Friday.
A dúpẹ́ torí òun ló gba gbogbo ògo.
It is that Father up there that is taking all the glory.
Òun ló gba gbogbo ọlá.
Kọ́kọ́ bá ọmọ yìí.
He's taking all the honor.
Òun ló gba gbogbo ìyìn.
He's taking all the praise.
Fúndìí èyí,
For this reason,
torí Ọlọ́run tó nawọ́ agbára,
because God has stretched his hands of power.
òun ló nawọ́ agbára.
He stretched his hands of power.
Ẹ jẹ́ ká kí hallelujah sí Ọlọ́run yá o.
Let us say a big hallelujah to the Lord. Hallelujah to the Lord.
Òun rẹ̀ ń ká hallelujah ò fọwọ́ sí.
When you are saying hallelujah, you wave your hands to him.
Ó yá hallelujah.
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 In His presence.
Lórí ìjókòó yẹn, díjú ẹ̀.
As we are sitting down, may we close our eyes.
Bá Ọlọ́run sọ̀rọ̀ pé,
I want you to speak to God that God, I'm about to hear the word of God.
Olúwa, ọ̀rọ̀ rẹ tí mo lọ ń gbọ́. Olúwa, bá mi sọ̀rọ̀ fúnra rẹ.
Speak to me by yourself.
Ó yá, àdúrà.
Father, in the name of Jesus.
Jesus. Oh, yeah. Okay. Okay.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Psalm 1.
Let's open our Bibles to the book of Psalm chapter 1.
Psalm 1. Ìwọ tó bá ti ṣí kí hallelujah kan sí Olúwa.
If you are there in the book of Psalms, please say hallelujah.
Gbogbo wa ó jọ kà á
We are going to read Psalm 1 together
láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí.
from the first verse to the last verse.
One, two, go.
Let's go. Blessed is the man that walketh not in the counsel of the ungodly, nor standeth in the way of the sinners, nor sit in the seat of the scornful, but his delight is in the law of the Lord, and in his law he meditates day and night.
Ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú, tí kò sì jókòó ní àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò jókòó ní ìjókòó àwọn ẹlẹ́gàn. Ṣùgbọ́n dídùn inú rẹ̀ ló wà nínú òfin Olúwa, àti nínú òfin rẹ̀ ló ń ṣe àṣàrò ní ọ̀sán àti lóru. Yóò dàbí igi tí a gbìn sí etí ipa, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀.
He shall plant the tree by the riverside, that bringeth forth his fruit in season,
Ewé rẹ̀ kì yóò sì rẹ̀, àti ohun gbogbo tí ó ń ṣe ni yóò máa ṣe déédéé.
and what he do shall prosper. The ungodly are not so, but as a chaff which the wind driveth away.
Àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Nítorí àwọn ènìyàn búburú kì yóò lè dúró ní ìdájọ́, bẹ́ẹ̀ ni ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo.
Therefore the ungodly shall not stand in judgment, nor sinners in the council of the righteous. For the Lord knoweth the way of the righteous, but the way of the ungodly shall perish.
Nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n àwọn ènìyàn búburú ni yóò ṣègbé. Amen.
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 Bíbélì wípé
The scripture says,
ìbùkún ni fún ọkùnrin náà
blessed is the man
tí kò rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú,
that does not walk in the counsel of the ungodly,
tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀,
and he or she does not stand in the way of the sinners,
àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
and does not stay in the seat of those that scorn others.
Bẹ́ẹ̀ kí ni yóò jẹ́ fún ọkùnrin tó bá rìn ní ọ̀nà àwọn èèyàn búburú?
Now, how will it now be the outcome for those that walk in the way of the ungodly?
Báwo ni yóò ṣe rí fún àwọn tó ń dúró ní ọ̀nà àwọn ẹlẹ́gàn?
How will it be for those that sit in the seat of those who mock other people?
Báwo ni yóò ti rí fún àwọn tó ń rìn pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀?
How would it be for those who walk just like the way of the sinners?
Tí ìbùkún bá jẹ́ fún ọkùnrin tó rìn ní ọkùnrin tí kò rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú,
It is blessed for the man that does not walk in the counsel of the ungodly.
ó fi hàn pé ìdàkejì ohun tí yóò ṣẹlẹ̀ sí ẹni tó rìn ní ọ̀nà àwọn ènìyàn búburú nìyẹn.
It automatically means that the opposite of what happens to the good person will happen to the other one as well.
A ti ń gbàdúrà láti ìjẹta
We have been praying since Friday
wípé kí Olúwa gba ògo wa fún wa.
that according to the theme of this program, that God should retrieve our glory for us.
Bí Ọlọ́run bá gba ògo padà fún ènìyàn,
Now, when God gets you back your glory,
tó o bá tún padà rìn pẹ̀lú àwọn ẹlẹ́gàn ènìyàn,
and you now go back to the sinful ways,
ó lè mú èso ògo tó o ti gbà nù.
you can lose that glory that you collected from God.
Tó o bá yìí rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀,
If you walk in the ways of the sinners,
ó lè mú ènìyàn sọ ògo ayérayé nù.
it can make you lose the everlasting glory God has given to you.
Tó o bá rìn ní ọ̀nà àwọn tó ń pẹ̀gàn ènìyàn,
If you likewise move in the way of those that mock other people, you can lose the glory of the Lord.
ó lè mú yàn sọ ògo Ọlọ́run nù. Sórí Ọlọ́run tó ń wò yìí, Ọlọ́run tí kìí ṣojú ṣáájú rárá ni.
This God you're looking at, God is not partial.
Ènìyàn ló ń ṣojú ṣáájú.
Human beings are partial.
Ó lè ṣojú ṣáájú torí o nífẹ̀ẹ́ ènìyàn.
You might be partial because you have favoritism for somebody.
Ṣùgbọ́n nínú ìwé Ọlọ́run,
But in the diary of God, in God's encyclopedia, there's no partiality.
kò sí ojú ṣáájú ń bẹ̀. Ohun tí Ọlọ́run bá kọ nípa tiẹ̀,
What God writes about you and what God writes about me
tó kọ nípa tèmi, òun ni yóò fi ṣe ìdájọ́ ayé
Might not be a sinner, but if you are behaving like a sinner,
Tó o bá ń rìn pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀. Tó o bá ń rìn pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀.
If you are walking in the counsel of the sinner,
Tí àwọn ènìyàn bá rí ẹ pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀,
when they see you like a sinner,
wọn ò ní rí ẹ bí olódodo láàrin àwọn ẹlẹ́ṣẹ̀.
They will not see you as a righteous person.
Wọ́n á rí gbogbo yín bí ẹlẹ́ṣẹ̀.
They will say birds of the same feather flock together.
Bó ti wù kó pẹ́ tó bó ti rìn pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀,
And when you keep walking in the counsel of the sinner,
bó pẹ́ bóyá ìwọ náà yóò di ẹlẹ́ṣẹ̀.
At the same time you will join them.
Torí àwọn tó ń jírí, àwọn tó ń bá rìn ní gbogbo ìgbà nìyẹn.
Because you wake up, you mingle with them, you sleep, you mingle with them.
Praise, praise, praise the Lord.
Hallelujah.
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 Bùkún ni fún ọkùnrin náà
The scripture says, "Blessed is the man
tí kò rìn ní
that does not walk in the counsel of the ungodly."
ìmọ̀ àwọn ènìyàn tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀,
He doesn't sit in the ways of the sinners.
àti tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́ṣẹ̀.
He doesn't lie in the fountain of the people that mock other people.
Tí kò dúró ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
He does not stay in the terrain of the scornful.
Tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́gàn.
He doesn't stay in the arena of the scornful.
Kò jókòó pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀.
Those that are sinners, he doesn't mingle with them.
Kàkà kó jókòó pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀,
Instead of mingling in the sinful world,
ó ń gbà wọ́n níyànjú, ó ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run.
he will be exhorting the sinners with the word of God.
Ọlọ́run ti gba ògo fún wọn báyìí.
Now, God has recollected the glory for you.
Kàkà kó jókòó pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀.
Instead of behaving like those, instead of sitting in the arena of sinners,
Kàkà kó jókòó pẹ̀lú bá wọn sọ ọ̀rọ̀ Ọlọ́run alààyè.
Speak the word of God to the sinner
Kí ayé tiwọn náà kó yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
so that they can convert to the way of God.
Tó o bá jókòó pẹ̀lú wọn,
When you mingle with the sinners
tó o bá wọn sọ̀rọ̀ pọ̀,
and you are sharing the same idea and you are moving the same way, you will join them eventually.
tó o bá wọn kẹ́gbẹ́ pọ̀, ìwọ náà lè dàbí wọn. Wípé àwọn tó ń ṣe wọ́n,
The Bible says those that did them are like them.
wọ́n dàbí wọn.
They are just like them.
Ìdí ẹ̀ tó o bá rìn pẹ̀lú wọn,
That is why when you are moving with them,
bó pẹ́ bóyá wàá dàbí wọn.
if you cannot beat them, you join them.
Bẹ́ẹ̀ tó o bá ń bá wọn sọ̀rọ̀
But when you talk the word of God to them, it might tarry.
ó lè pẹ́. Bó ti wù kó pẹ́ tó, ní ọjọ́ kan, iyè wọn yóò ṣí.
But after a while, one day, they will have an open understanding, and eventually they will hear the word of God, and they will do what?
Wọ́n á dẹ̀ gbọ́rọ̀.
They will change.
Ìbùkún ni fún ọkùnrin náà
Blessed is the man
tí kò rìn ní ọ̀nà
that does not sit in the counsel of the ungodly.
tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́ṣẹ̀.
He doesn't sit where those are mockeries or mockers are.
Bíbélì wípé dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa.
The Bible says his goodness is delighted in the word of God in that same psalm.
Àti nínú òfin rẹ̀ ló ń ṣàṣàrò
And in the word or in the laws of God, he is meditating day and night.
lọ́sàn-án àti Ó ti gba ògo padà báyìí.
Now that you have collected back the glory that was lost,
Ìwọ náà lọ máa kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
what you have to do is to meditate in the word of God.
Ìwọ náà máa ṣèfẹ́ Ọlọ́run.
You have to do the will of God.
Ẹni tó bá ṣèfẹ́ Ọlọ́run,
If I and you do the will of God, when the world comes to an end,
nígbà tí ayé yìí bá dópin, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni ó lọ sí paradíṣe.
such people will end up in the paradise.
Àwọn ni yóò lọ sí ìlú ọ̀run rere.
They will end up in the great heaven, the good heaven, where there is a lot of joy, where the heavenly hosts are singing, "Holy, holy,"
Ìlú ọ̀run rere. Níbi tí ayọ̀ wà. Níbi tí àwọn ogun ọ̀run ti ń kọ mímọ́ mímọ́. Níbi tí Ọlọ́run ti ń ṣe ìdájọ́ òkú àti alààyè.
where God is judging the living and the dead,
Níbi tí Ọlọ́run ti ń ṣe ìdájọ́ ẹlẹ́ṣẹ̀ tó ń wọnú ọ̀run àpáàdì.
where He will judge the sinner and say, "Go to perdition,"
Níbi tí Ọlọ́run ti ń ṣe ìdájọ́ olódodo tó ti ń wọ ọ̀run rere lọ.
where God will judge the righteous and the righteous will go to the paradise.
Lọ máa ṣàṣàrò nínú òfin Ọlọ́run.
Go and meditate in the word of God.
Ọ̀nà ìgbàgbọ́ lè le.
The way of Christianity might be not easy, but when you stand in the way of Christianity, the truth, you will believe in the truth of God.
Bẹ́ẹ̀ tó o bá dúró lójú ẹ̀, tó ń rìn lọ́nà òtítọ́, tó ń rìn lọ́nà òdodo, Wàá rí pé ayọ̀ ni yóò yọrí sí.
When you stand The truth, you will see that it will result to joy.
Bíbélì wípé bí ẹkún pẹ́ di alẹ́ kan,
The scripture says there might be tears at night,
ṣùgbọ́n kó tó di òwúrọ̀ ọjọ́ kejì, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
but in the morning, the Bible says joy cometh.
Àwọn tó ń fi omijé fún irúgbìn
Those that sow in tears, that stand in God,
tí wọ́n dúró di Ọlọ́run, àwọn ni yóò fi ayọ̀ ká.
they will reap in joy.
Ayé lè bú ẹ
The world might abuse you when you are following God.
tó bá ń tẹ̀lé Ọlọ́run wípé ò mọ nǹkan tó ń ṣe.
They think you are a novice.
Ayé lè sọ̀rọ̀ sí ẹ pé báwo ló ṣe gba Ọlọ́run tó rí gbọ́ nígbà tí àwọn forí balẹ̀ fún ère kékeré.
The world can just talk to you anyhow. Why are you following Jesus when they are worshiping other gods?
Tó o bá ń tẹ̀lé Ọlọ́run yìí, wàá rí bóun ni yóò máa jà fún ẹ.
But when you are following steadfastly, you will see God will fight for you.
Ìbùkún ni fún àwọn tí kò rí mi, tí wọ́n sì gbà mí gbọ́.
Blessed are those that don't see me, but they believe in my name.
Torí wọn ni adé ìyè.
Because there is a crown of faith.
Adé ìyè kan wà tí Ọlọ́run ṣe fún ẹ̀yin àyànfẹ́.
There is a crown that is for you, the beloved.
Kì í ṣe igi ló ṣe adé ìyè yìí.
It is not for the tree.
Kì í ṣe omi ló ṣe adé ìyè yìí.
It is not for the water.
Kì í ṣe ẹja ló ṣe adé ìyè yìí.
It is not for the fishes.
Bí kò ṣe èmi àti èmi àti ẹtúkọ̀.
But for you and me. Not just for you alone, but for those that believe in doing the will of God.
Bí kò ṣe àwọn tó ń ṣèfẹ́ Ọlọ́run. Dídùn inú ẹ wà nínú òfin Olúwa
The Psalm says he is delighted in doing the will of his Father.
àti nínú òfin ẹ̀ ló ń ṣàṣàrò lọ
As he's doing the will, he's meditating in the word day
lọ́sàn-án àti lóru.
and night.
Hallelujah.
Hallelujah.
Inú òbí máa ń dùn
A parent is always delighted
nínú ọmọ tó bá ń pa òfin mọ́.
in the children that obey what their parents say.
Inú olùkọ́ máa ń dùn
As a teacher, you are happy
nínú ọmọ tó ń lọ sílé tó ń ṣe homework ẹ̀.
when you tutor the children and they do their homework or assignments.
Ó fún lẹ́ exam, ó ṣe gbogbo ẹ̀.
Maybe you give an examination to your students and they do what you told them to do as a teacher.
Inú olùkọ́ yẹn yóò dùn púpọ̀ púpọ̀.
As a teacher, you'll be excited about the progress of the students.
Inú ẹ̀ yóò dùn púpọ̀ púpọ̀.
You'll be happy about the progress of the students.
Inú ènìyàn yóò dùn
Normally, as not, a man will be happy as well.
nígbà tó bá ṣàṣeyọrí lórí ohun gbogbo.
When as a human being you are successful in all ramifications, God is also happy as well if you do His will.
Inú Ọlọ́run náà yóò dùn tó o bá ń ṣèfẹ́. Ẹni rere kan ò sí láyé yìí bí kò ṣe ẹni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run alààyè.
There is no good person on this earth but he that does the will of God.
Nínú òfin rẹ̀ ló ń ṣàṣàrò lọ́sàn-án àti lóru.
In the will of God, he delights day and night.
Hallelujah.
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 Verse 3.
The third verse.
Ó ní yóò dàbí igi tí a gbìn sí etí ipa odò,
He will be like a tree planted by the riverside that sow its seeds at the time.
tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò rẹ̀,
The leaves will not wither.
àti ohunkóhun tí ó ń ṣe ni yóò máa ṣe déédéé.
And everything he does will be prospering. That is Psalm 1 verse 3.
Hallelujah.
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 Igi tá a gbìn sétí ipa odò
A tree planted by the riverside
kò lè rá òun omi láéláé
will never lack water
torí etí odò ló wà.
because the tree is by the source.
Ó wà létí odò.
I'm talking the tree is at the source of the water.
Igi tá a gbìn sórí ilẹ̀ lásán,
But a tree that is just on the bare ground, when it's time, at some point in time, it might wither.
tó bá tó àkókò kan, ewé ẹ̀ lè gbẹ. Ṣùgbọ́n èyí tó wà létí odò,
But that tree by the seaside,
ewé tiẹ̀ kò ní gbẹ.
it is called evergreen.
Ewé a máa tutù ní.
The leaves will be succulent.
Ìdí ẹ̀, ẹni tó bá dúró ti Ọlọ́run,
That is why when you comparatively, when you stand with God, when you do the will of God, God will water that person.
ẹni tó ń ṣèfẹ́ ẹ̀, Ọlọ́run yóò máa bomi rin irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún àìní ẹni bẹ́ẹ̀.
God will provide for the need of that person.
Ẹni yẹn yóò máa ní ayọ̀ Ọlọ́run.
That person will have the joy of God.
Ẹni yẹn lè má lówó lọ́wọ́, bẹ̀tẹ̀ Ọlọ́run yóò máa bùkún ẹ̀.
You might not have too much money, but God will bless that person, will provide for their needs, and God will do wonders in their lives.
Á máa pèsè fáìní ẹ̀. Á máa ṣe ìyanu ńlá fún. Á máa yan ènìyàn rere tì í.
And God will assign good people at every point you need them.
Hallelujah.
Hallelujah.
Jẹ́ n sọ kankan fún ẹ.
Now, let me tell you something.
Mi ò nífẹ̀ẹ́ láàrin àti wà lọ́pẹ́ láàrin ọ̀pọ̀ Ènìyàn.
I do not like to just be in the midst of the multitude.
Àwọn ènìyàn tí kò mọ ìfẹ́ Ọlọ́run.
I'm talking about being in the midst of multitude of people who do not appreciate or understand the will or the love of God.
Bẹ́ẹ̀ inú mi máa ń dùn
But I am always delighted now. This is it.
tí a ò bá ju mẹ́ta mẹ́rin lọ
If even though we might not be three or four,
tí a mọ ìfẹ́ Ọlọ́run.
and we understand what we call the love of God. You see the difference right here.
Hallelujah.
Hallelujah.
Mi ò gbọ́ hallelujah.
Hallelujah.
Mi ò gbọ́ hallelujah.
Hallelujah.
Ìfẹ́ Ọlọ́run ló jà jù.
The love of God encompasses everything the most.
Ohun tí ayé yìí bá fún èèyàn,
What the world gives you,
tó bá yá wọ́n ń ṣèrègùn lórí ẹ̀.
after a while, they will lambast you about what they did for you.
Ohun tí Ọlọ́run bá fún ẹ, kò sí tó máa ṣèrègùn lórí ẹ̀.
But what God gives to you, God will not be bragging about it.
Ọlọ́run ó da omi lù ú.
God said He will water that person.
Àwọn tí òòrùn gbẹ́ngbẹ́.
Those that are thirsty.
Hallelujah.
Hallelujah.
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ń lọ,
Remember when the Israelites were on the journey in the Bible?
tí Mósè ń kó wọn lọ,
Moses was leading the Israelites.
lẹ́yìn tí wọ́n jẹ mánà tán,
After the manna in the wilderness,
wọ́n jẹ àparò tán,
they ate the sparrows.
òòrùn gbẹ́ngbẹ́ wọn,
Now these Israelites were thirsty.
wọ́n wá lọ bá Mósè.
They went to their leader, Leader Moses.
Mósè, fún wa lómi mu.
Moses, you are the one to give us water now.
Tó o bá fún wa lómi mu,
If you don't give us this water,
a ó sọ ẹ́ lókùúta pa.
we will stone you. We don't care, you are our leader.
Mósè wá kọjú sí Ọlọ́run.
Moses now said, God, it's your turn.
Olúwa ní àpáta kan wà lẹ́yìn yín.
And the Lord said, Moses, there's a rock behind you.
Fi ọ̀pá kan àpáta náà.
Use the rod to touch the rock.
Ó fi ọ̀pá lu àpáta náà.
But out of anger, Moses smites the rock.
Ó lu, omi sì ń tú jáde.
He smites the rock, he didn't touch it, and the water came out.
Wọ́n bẹ̀rẹ̀ sí í mú.
But people were gushing to quench that.
Lẹ́ẹ̀kejì, wọ́n padà wá bá Mósè.
The second time, they came back to Moses again.
Fún wa lómi mu, tàbí ká sọ ẹ́ lókùúta pa.
Give us water, or we will stone you.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
Look at what happened.
Àpáta yẹn dẹ̀ ń tẹ̀lé wọn.
That same rock was following them in the wilderness.
Ọlọ́run yóò máa ṣe àtìlẹ́yìn ẹni tó bá ń ṣèfẹ́.
What I'm saying is that when you do the will of God, God will always follow you and support you.
Tí ogun bá ń bọ̀ láti ìta, Ọlọ́run yóò máa jagun yẹn fún ẹ.
When the warfare is coming from outside, God will fight on your behalf.
Tógun bá wà lẹ́nu iṣẹ́, Ọlọ́run yóò máa ṣẹ́gun yẹn fún ẹ.
In your place of work, if anyone wages war against you, God will fight for you.
Ọlọ́run yóò máa dìde ìrànlọ́wọ́ fún ẹ.
God will stand in the time of need for you.
Ọlọ́run yóò máa pèsè fáìní rẹ.
God will provide for your needs anyhow.
Ọlọ́run á máa yà ẹ́ lẹ́nu.
God will give you wonders at the point of your life.
Lójú oorun, Ọlọ́run yóò máa bá ẹ sọ̀rọ̀.
In your sleep, He will talk to you.
Ọlọ́run yóò máa rán aláàánú sí ẹ.
He will send helpers to your life.
Ọlọ́run yóò máa bomirin ayé ẹ.
He will water your life.
Hallelujah.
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 Nítorí náà, verse 4, àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀.
Verse 4, Psalm 1 verse 4 says, the ungodly are not so.
Ṣùgbọ́n wọ́n dàbí ìyẹ̀pò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ.
They are like the chaff which the wind driveth away.
Ẹni tó bá jẹ́ ènìyàn búburú,
Now, anyone who is an evil person,
wọn kì í lọ títí láéláé.
they are what we call for a while.
O lè rí wọn kó o má rí wọn mọ́.
You might see evil people now, you might not see them again.
But ènìyàn tó jẹ́ olódodo, bí wọ́n tiẹ̀ pa ipò dà,
But the righteous, even though they have been called to glory,
tí wọ́n pa ipò dà,
even though they have been called to glory,
a ó máa rántí wọn títí láéláé.
you will still remember them for good.
Pé
You would say, oh my God, you know that man was a good man.
arákùnrin aláàánú yẹn,
He helped me a lot.
mo rántí arábìnrin yẹn nígbà tí mo wà nínú ìṣòro,
I remember that woman. When I was in problems, he rose to the occasion of helping my life.
òun ló dìde fún mi. Mo mọ agbẹjọ́rò kan
I know a judge, a lawyer, attorney, sorry, not a judge, an attorney
ní New York, agbẹjọ́rò ní New York ló wà.
in New York City.
Arábìnrin mi kan,
A woman I know
ó ní wàhálà àti ìdààmú kan.
had a little problem.
Mo wá bá agbẹjọ́rò yẹn sọ̀rọ̀.
So I was speaking to the attorney on behalf of the woman.
Agbẹjọ́rò yẹn mo ti mọ̀ lọ́dún tó ti pẹ́.
I've known the attorney for a long time.
Ó ní ha, Ẹni tó súnmọ́ ẹ ló lẹ́jọ́ yìí.
And he said, oh my God, this person close to you has this high magnitude of problems.
Ó ní màá dìde ìrànlọ́wọ́.
You know what? I've known you for a while, mister. I will help you.
Mi ò dẹ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀.
And I will not charge you any amount of money.
Ó rẹ̀ dìde ìrànlọ́wọ́ lóòótọ́.
He rose to the occasion.
Ó jà fitafita fún obìnrin yẹn.
He really went to court to fight for this woman.
Arábìnrin yẹn dẹ̀ borí ogun yẹn.
And the woman was a victory.
Kò dẹ̀ gba owó kankan.
And the judge, the attorney never charged anything.
Ìdí ẹ̀ títí láéláé ni yóò máa wà ní ìrántí arábìnrin náà.
Do you know that this woman will forever remember?
Títí láéláé ni yóò wà ní ìrántí èmi náà.
She will forever remember. I will forever remember.
Torí kó dìde ìrànlọ́wọ́.
Because this attorney rose to the occasion.
Ṣùgbọ́n ènìyàn búburú ò rí bẹ́ẹ̀.
But evil people are not so.
Bó bá pa ipò dà, àwọn ènìyàn yóò máa sọ pé
When they are called to glory, people would say,
ẹni bá ènìyàn búburú ni.
this person is a bad person.
Wọn ò ní rántí ẹ̀ fún ire.
They will not remember them for good.
Ènìyàn búburú kò rí bẹ́ẹ̀.
Evil people are not so.
Bẹ́ẹ̀ wọ́n dàbí ìyẹ̀kùn tí afẹ́fẹ́ ń fẹ́.
The Bible says they are like chaff, you just blow away.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Nítorí náà, àwọn ènìyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́.
So that, therefore, the evil will not stand up in judgment.
Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́ṣẹ̀ kì yóò lè dìde dúró ní àwùjọ àwọn olódodo.
And the sinners cannot rise up in the place of the righteous.
Orí tó bá di àkókò ìdájọ́,
You know, when judgment day comes,
ènìyàn búburú ò ní lè dúró.
the evil one will not be able to say anything.
Hallelujah.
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 Ẹni tí kò ṣe nǹkan dáadáa,
When somebody are bad, they don't do anything right.
tí a ó bá ṣe ìdájọ́ irú ẹni bẹ́ẹ̀,
When you want to judge that person accordingly based on what they have done,
a ó ṣe ìdájọ́ rẹ̀ bí ìwà búburú ẹ̀.
you will judge them based on the content of their character.
But èèyàn tó jẹ́ èèyàn dáadáa,
But when someone has a good character, when you want to judge the person who has a good character,
tá a bá ṣe ìdájọ́ ẹ̀, ibùn gbogbo èèyàn ni ó dìde
everybody will support and say, yes, this person will love him or her because he or she is a good person of good character.
láti fẹ́ ẹ torí ènìyàn dáadáa. Ènìyàn búburú máa ń bẹ̀rù ìdájọ́.
The evil one, they run away from judgment.
Wọ́n máa ń bẹ̀rù ìdájọ́.
They are so scared of judgment.
Wọ́n mọ nǹkan ṣe, wọ́n máa ń bẹ̀rù ìdájọ́.
They know that the consequence of what they have done is bad.
But ènìyàn tó jẹ́ olódodo ènìyàn,
But the righteous people, even when judgment knocks on the door, he will have a peace of mind.
bí ìdájọ́ bá tiẹ̀ dé, ọkàn rẹ̀ yóò balẹ̀. Torí ó mọ̀ wípé òun ò ṣe ohun búburú.
Because he or she knows that they have done nothing wrong.
Ènìyàn búburú kì í lè dìde dúró ní ìdájọ́.
The evil one cannot stand up to judgment.
Bẹ́ẹ̀ ni ẹlẹ́ṣẹ̀ láwùjọ àwọn olódodo.
And comparatively, the sinners in the midst of the righteous cannot stand up to judgment as well.
Bẹ́ẹ̀ ló ní nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo.
The Bible says, for God knows the ways of the righteous,
Ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn búburú,
the way of the evil one.
ọ̀nà wọn yóò ṣègbé.
The Bible says it shall end in jeopardy.
Ẹ jẹ́ ká dìde sókè.
Let us arise. May we stand on our feet, brothers and sisters.
Praise the Lord.
Hallelujah.
Èyí ni ọjọ́ tó parí.
Today is the concluding day for this 3-day program.
Ẹ jẹ́ ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀.
Let's speak to our Most High God.
Olúwa, láti èní lọ,
God, as from today,
fi àwọn ènìyàn rere yí mi ká.
surround me with good people.
Àwọn ènìyàn búburú tó lè wà láyìíká mi,
Any evil people in my surrounding, cast them away from me.
Olúwa, lé wọn kúrò láyìíká. Ẹ jẹ́ ká lànà, ẹ jẹ́ ká gbọ́ sí.
Father, in the name of Jesus, every evil one around me, cast them away. Surround me with good people. I need good people around me.
Olúwa, fi ènìyàn rere yí.
I need good people to make my life to move forward.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
We are going to communicate with God again.
Olúwa, láti èní lọ,
God, as from today,
ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ.
help me to do your will.
Ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́.
Help me to do your will.
Ẹ jẹ́ ká gbóhùn sókè ó yá àdúrà.
Let's pray. Father, in the name of Jesus. Lord, this To do your will.
Ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́.
Help me to do your will, O God.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ.
Help me to do your will.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ.
Help me to do your will.
Ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ.
Help me to do your will.
Ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ.
Help me to do your will, Father. Help me to do your will, Father.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Ẹ jẹ́ ká gbàdúrà kan yìí.
The man of God wants to surrender this prayer again.
Olúwa, ràn mí lọ́wọ́.
Lord, help me so that I can be of help to another fellow.
Kémi náà lè ran ẹlòmíì. Olúwa, ràn mí lọ́wọ́.
Help me so I can stand in gap of help to someone else.
Kémi náà lè ran ẹlòmíì lọ́wọ́. Ẹ jẹ́ ká gbóhùn sókè.
In the name of Jesus. Lord, help me. I want to help somebody else. I want to help a fellow brother, a fellow sister. I want to help somebody out there. I know you want to use me for the destiny of other people out there. Help me, help me, oh God. Help my life. Help my destiny to help somebody else. Help my destiny to help someone else.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Ẹ jẹ́ ká na ọwọ́ wa sí àwọn omi yìí.
Brethren, we have waters up here. Let's stretch our hand to this water out here.
Pé kí agbára Ọlọ́run kó wọnú àwọn omi.
The power of God should go into this water.
Agbára ìwòsàn.
The power of healing.
Agbára ìwòsàn kó wọnú àwọn omi lọ.
The power of healing should go into this water.
Agbára Ọlọ́run kó wọnú àwọn omi lọ.
The power of God should go into this water.
Ẹ jẹ́ ká gbóhùn sókè ó yá àdúrà.
Father, in the name of Jesus, Lord, we ask for the power of God, the power of healing.
Orúkọ Jésù. Agbára
We believe in the power that heals, the power of healing, the power of God.
Ọlọ́run Jésù. Agbára ìwòsàn.
Go into this water.
Ìtúsílẹ̀ ẹ̀mí
Go into this water.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Ẹ jẹ́ ká tún nawọ́ wa sí lẹ́ẹ̀kan sí i.
Let's stretch our hands to this water again.
Pé tí mo bá ṣe mu omi yìí, tí àìsàn káìsàn bá wà lára mi,
When I drink this water, any sickness I have in my body, let the sickness leave my body alone.
Olúwa jẹ́ kó jáde kúrò lára. Tí n bá ṣe ń mu omi yìí, àìsàn tó bá wà lágọ̀ọ́ ara mi, jẹ́ kó jáde kúrò.
As I drink this water, every sickness in my body, let it leave my body.
Ẹ jẹ́ ká gbóhùn sókè yá àdúrà.
In the name of Jesus.
Jésù.
Lord, I pray, is there any sickness in my body?
Orúkọ Jésù. Olúwa bá ṣe mú tó ń bẹ nínú omi Ọlọ́run kí Olúwa jáde lọ́rùn lórúkọ Jésù.
When I drink this water, let me be healed. Let me be healed. Give me healing when I drink this water. I believe in your power.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
Ẹ jẹ́ ká ká ọwọ́ wa sílẹ̀.
Let's put our hands down.
Ẹ jẹ́ ká máa ṣàmì.
Let's say amen. I'm praying.
Orúkọ Jésù.
In the name of Jesus. Amen.
Ọlọ́run súre fún wa.
The Lord will bless you all. Amen.
Ọlọ́run súre fún wa.
The Lord will bless you all. Amen.
Ó ṣàmì. Ọlọ́run súre fún wa.
The Lord will bless you. Amen.
Ìbùkún ni fún ọkùnrin náà
The Bible says, blessed is the man that does not walk in the counsel of the wicked, that does not stand in the ground of the sinners,
tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
that does not sit in the ways of the mockery.
Lórúkọ Jésù, Olúwa bùkún gbogbo wa.
In the name of Jesus, the Lord will bless you all. Amen.
Ògo tó o ti gbà fún wa,
All the goodness you have collected for us, the enemy, the devil, and the sin
ọ̀tá èṣù ẹ̀ṣẹ̀, lórúkọ Jésù, Olúwa má jẹ́ kó gbà lọ́wọ́ wa.
will not take back our glory from us in the name of Jesus.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí, lórúkọ Jésù, Olúwa ràn ayé wa lọ́wọ́.
After this program, the Lord will help our lives.
Olúwa ràn ayé wa lọ́wọ́.
The Lord will help our lives.
Olúwa ràn ilé wa lọ́wọ́.
Help our families.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún wa.
Stand in the time of need for us,
Kí àwa náà kó lè ran ẹlòmíràn lọ́wọ́.
so that we can help somebody else.
Olúwa dìde ìrànlọ́wọ́ fún wa.
Help us, oh God.
Ìyanu ayé wa, Olúwa jẹ́ kó máa pọ̀ sí.
The wonders of our life should be numerous.
Ààbò ìwọ Ọlọ́run.
Protection of God.
Ààbò ìwọ Ọlọ́run.
Protection of God.
Ààbò ìwọ Ọlọ́run.
God's protection.
Olúwa jẹ́ kó wà lórí gbogbo wa.
It shall be upon us all.
Ohun jíjẹ, ohun mímu wa,
Every food and drinks that was provided, the Lord will sanctify it.
Olúwa yà wọ́n sí mímọ́. Gbogbo àwa tá ń padà rìnrìn àjò,
Everyone that is going back on a journey to their houses,
lórúkọ Jésù Kristi, Olúwa mú wa gúnlẹ̀ láyọ̀.
the Lord will take us back home safely.
Nígbà tá ó
Lord, Power of you, God, is what we depend upon.
Agbára ìwọ Ọlọ́run. Òun la gbójúlé. Òun la gbẹ́kẹ̀lé.
We believe in your power.
Agbára ìwọ Ọlọ́run jẹ́ kó wọnú àwọn omi yìí lọ.
The power of God should go into this water.
Tá a bá ti mu omi yìí, àìsàn káìsàn tó lè wà lára wa, lórúkọ Jésù, Olúwa lé wọn jáde.
Amen. When we drink this water, any form of sickness that we have in our body, Lord will take it out of our body.
Ọkàn wa jẹ́ kó balẹ̀.
We will have peace of mind.
Tá bá ní ẹnikẹ́ni nínú wa
Is there anyone here that is in expectance of any goodness?
tó ń retí ire kan láti èní lọ, ire náà, Olúwa kó fi lé wa lọ́wọ́.
As from today, the goodness of God will come upon you.
Ẹni tó ní ọjọ́ ayẹyẹ,
Whoever has a day of celebration ahead, the day of celebration ahead,
ọjọ́ ayẹyẹ náà, Olúwa ya ọjọ́ náà sí mímọ́.
the Lord will dedicate that day.
A kọ pé búburú kan kì yóò ṣubú lù wá.
The Bible says, no evil shall befall us, and no sickness shall come into our houses.
Bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò yà ní ilé wa. Kí ojú wa àti etí wa
Psalm 91 says, we shall see with our eyes.
la ó fi máa rí èrè àwọn àṣe ìbàjẹ́.
We shall use our eyes to see the evil one.
Mo gbàdúrà gbogbo àwa ènìyàn wọ̀nyí.
Everyone here, I pray for you.
Búburú kankan ò ní ṣubú lù wá.
No evil shall come your way. Amen.
Àrùnkárùn kò ní yà nílé wa.
No sickness shall come your way.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́.
Amen. The grace of the Lord Jesus and that of the Holy Ghost, power of the Most High, mercy from above.
Agbára Ọlọ́run ọ̀gá ògo. Àánú látòrí ìtẹ́ wá. Lẹ́ẹ̀kan sí súre fún wa.
The Lord will bless you.
Súre fún wa.
The Lord will bless you.
Súre fún ẹbí wa.
The Lord will bless our family.
Súre fún ilé wa.
The Lord will bless our houses.
Súre fún ìgbéyàwó wa.
The Lord will bless our marriages.
Súre fún ìrìn àjò wa.
The Lord will bless our journey.
Súre fún ìdáwọ́lé wa.
The Lord will bless everything.
Kọ́dún yìí tó parí.
Before the end of this year, everyone in the prayer, we will see the wonders of God.
Gbogbo àwọn tá a jọ gbàdúrà yìí, a ó rí ìyanu Ọlọ́run. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying. Amen.
A máa kí aleluya méje sí Ọlọ́run.
We are going to shout seven hallelujah to the Lord.
Ó yá o.
Hallelujah! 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 Hallelujah!
Amen.
Amen. Clap for Jesus. Clap for Jesus.